Ẹ kúrọ̀lẹ́, káàbọ̀ sórí ètò Àwárí. Inú mi dùn láti tún rí ojú wa nínú ọdún tuntun. Orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyè. Gẹ́gẹ́ bí mo ti sọ ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn, ẹ má bínú fún a ò ráyè ṣe ètò yìí ní ọ̀sẹ̀ tó kọjá fún àwọn ìdí kan tàbí òmíràn, ṣùgbọ́n a tún ti padà sórí atẹ́gùn. A ó dẹ̀ máa lọ báyìí títí Ọlọ́run yóò tún fi sọ pé ká tẹ̀síwájú. Ṣùgbọ́n fún ìgbà tí a bá sì wà níbí, Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti tún lè ṣe àwárí lórí ohun tí Ọlọ́run ti pèsè fún wa nínú ìyè àìnípẹ̀kun. Ẹ má gbàgbé, ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀, ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, mo jẹ́ kó yé wa, mo ní àwọn àwárí tá a ó máa ṣe ní ọdún yìí, ó máa jẹ́ àwọn nǹkan tó làmìlaka, tó máa ṣí ojú ẹ̀mí wa, tó máa ṣí etí ẹ̀mí wa, tó máa ṣí ọkàn wa payá sí irú ènìyàn tá a jẹ́ nínú Kristi àti àwọn nǹkan tó yẹ ká ti máa jẹ ìgbádùn ẹ̀ nínú Kristi. Torí ọ̀pọ̀lọpọ̀ ló pera wọn Kristẹni lónìí, ṣùgbọ́n tí ayé wọn ò yàtọ̀ sí ẹni tí ò fàyè ẹ̀ fún Jésù. Ayé Kristẹni míì, ayé ẹni tí ò ní Ọlọ́run gan ìmí gan, ó ju ayé ẹni tó sọ pé òun Kristẹni lọ. Kí wá ní àǹfààní Kristẹni tá a pera wa? Tí a bá pera wa ní ọmọ Ọlọ́run, tá a dẹ̀ mọ̀ pé Ọlọ́run ló dá ọ̀run òun àti ayé, kí ló wá dé tí ìgbésí ayé wa kò fi lè dàbí ti Ọlọ́run? Ìdí nìyẹn tá a fi gbé ètò àwárí kalẹ̀ láti lè máa ṣe àwárí ohun tí Ọlọ́run ti pèsè fún wa nínú Kristi, nítorí ọ̀pọ̀lọpọ̀ ohun ni Ọlọ́run ti pèsè fún wa, ó ti kó gbogbo ẹ̀, ó wá gbé sínú ohun tí a pè ní ìyè àìnípẹ̀kun. Ó wá ní pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́, ó máa ní ìyè yìí. Ẹni tó bá dẹ̀ ti ní ìyè, ó ti ní ohun gbogbo. Gbogbo nǹkan tó jẹ́ kí tó mú kí Ọlọ́run jẹ́ Ọlọ́run ni Ọlọ́run pèsè sínú ohun tá a pè ní ìyè àìnípẹ̀kun, tó dẹ̀ gbé sínú ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú Kristi Jésù. Fún ìdí èyí, ètò yìí, a ó máa ṣe àwárí lórí àwọn nǹkan tí Jésù Kristi ti pèsè fún wa nínú ìyè àìnípẹ̀kun. Lónìí yìí, a ó bẹ̀rẹ̀ pẹ̀lú àkòrí tí mo pè ní àmì ìdánimọ̀, eléyìí tí àwọn elédè òyìnbó pè ní identity, àmì ìdánimọ̀. Nítorí pé ó ṣe pàtàkì fún wa láti mọ irú ènìyàn tá a jẹ́. Ìdí nìyẹn tá a fi fẹ́ máa mú àwọn ènìyàn kọ̀ọ̀kan nínú Bíbélì láti máa wo bí wọ́n ṣe jẹ́, irú àmì ìdánimọ̀ tí wọ́n ní àti bí àwọn fúnra wọn gan ṣe ṣe àwárí irú ènìyàn tí wọ́n jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ni ò mọ irú ènìyàn tí wọ́n jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ni ò mọ kíní kan ṣẹlẹ̀ sí mi nígbà kan. Nǹkan tó bá ṣẹlẹ̀ sí yín lójú àlá yín, ó jẹ́ kó sọ fún yín irú ìyè tó wà nínú yín àti irú òye tẹ́ ń fi ń rìn. Kíní kan ṣẹlẹ̀ sí mi nígbà kan, ẹnìkan dédé já wọlé, ṣùgbọ́n lójú àlá ni, kì í ṣe lójú ayé. Ẹnìkan dédé já wọlé, ó dẹ̀ nàbọ̀n sí mi, ó ní pé wọ́n ti sanwó ẹ̀mí mi, pé òun fẹ́ pa mí. Mo ní ọ̀, mo ní èmi ló nàbọ̀n sí. Mo ní ó jẹ́ lọ sùn àbí kó lọ wá nǹkan ṣe. Ó lagídí, ó halẹ̀. Mo ní ẹ yìn, tó bá dẹ̀ ti yìn, á jẹ́ pé mi ò ń ṣọmọ Ọlọ́run. Ah, mi ò mọ ibi tí ìgboyà yẹn ti wá. Èmi ò sọ pé bóyá mo ní agbára kan tó yàtọ̀ o, àbí bóyá ẹ̀rù ò bà mí o, ṣùgbọ́n bí kinní yẹn ṣe ṣẹlẹ̀ lójú àlá, mi ì mọ ibi tí ìgboyà yẹn ti wá. Mo ní tó bá yìnbọn yìí, tó bá ràn mí, á jẹ́ pé mi ò ń ṣọmọ Ọlọ́run, àbí ò mọ èèyàn tó wá bá ní. Kíní yẹn, ìgboyà yẹn ó kún inú ọkàn mi débi pé kíní yẹn dẹ̀ ṣẹlẹ̀ títí títí pé mi ò mọ ẹnìyẹn ò yin ìbọn yẹn, ṣùgbọ́n gbogbo bó ṣe ń tiraka àti ṣe pé bóyá kí ẹ̀rù lè bà mí àbí àti ṣe nǹkan, gbogbo ẹ̀ ò kàn tí ẹ̀ kò mì mí rárá rárá, kò rí nǹkan kan ṣe sí. Ìgbà tó rí pé èèyàn ò ṣiṣẹ́, wọ́n tún dábàá pé bóyá wọ́n fẹ́ lù mí àbí nǹkan. Mo kàn ṣáà ń wò kí ni ìdí tí mo fi ń fa eléyìí ni pé ìdánimọ̀, mo ti mọ ara mi nínú Kristi dé ìpele kan débi pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé tó máa ṣẹlẹ̀ sáwọn ènìyàn lásán kò lè ṣẹlẹ̀ sí mi mọ́. Kì í ṣe pé bóyá nítorí ìgbéraga, ṣùgbọ́n nítorí kí ni Ọlọ́run ó ti mú mi dàgbà sí nínú ìfihàn irú èèyàn tí mo jẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe yẹ kí gbogbo ìgbésí ayé ọmọ Ọlọ́run ṣe rí. Bàbá ṣe ń ní ìfihàn sí, bàbá ṣe ń mọ irú èèyàn tá a jẹ́, bẹ́ẹ̀ là á ṣe máa dàgbà sí. Ẹ jẹ́ ká kọjá lọ sínú ìwé mímọ́ ká tó lọ sí abala orin, torí gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, a ò lè ṣe ká má yin Ọlọ́run lórí ètò àwárí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ní ìwé Mátíù orí 16 ẹsẹ̀ 13 máa ti bẹ̀rẹ̀. Ó ní nígbà tí Jésù dé agbègbè ìlú Kaisarea àti Fílípì, ó bi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, ta ni àwọn ènìyàn rò pé ọmọ ènìyàn jẹ́? Wọ́n dá a lóhùn pé àwọn kan ní Jòhánù onítẹ̀bọmi, àwọn mìíràn ní Èlíjà ni, àwọn mìíràn tún ní Jeremáyà ni, tàbí ọ̀kan nínú àwọn wòlíì. Ó wá bi wọ́n pé, kọ́, ta ni ẹ rò pé mo jẹ́? Símónì Pétérù dá a lóhùn pé, ìwọ ni Mèsáyà, ọmọ Ọlọ́run alààyè. Jésù sọ fún un pé, ó káre, Símónì ọmọ Jónà, nítorí kì í ṣe ènìyàn ni ó fi èyí hàn ọ́, bí kò ṣe bàbá mi tí ń bẹ lọ́run. Ẹ jẹ́ ká kọjá lọ sókè lọ́run.
Oríṣiríṣi ohun tí Ọlọ́run ti pèsè fún wa lónìí lórí ètò àwárí. Tá a bá yin Ọlọ́run tán, a ó padà sí ní kẹ́kọ̀ọ́ lórí àmì ìdánimọ̀ ti Kristi.
Èmi mọ ohun ojú mi ti rí, mo mọ ohun etí mi ti gbọ́. Mo mọ ohun ojú mi ti rí, mo mọ ohun etí mi ti gbọ́. Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ o Olùgbàlà, ayé mi létò. Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ o Olùgbàlà, ayé mi létò. Mo mọ ohun ayé má ti wí, mo mọ ohun èèyàn má ti sọ. Wọ́n ti pè wá ní agan rí, bóyá wọ́n ti pè ọ́ lólóṣìírí. Ṣùgbọ́n lọ́gán tó dé o Olùgbàlà, láyé mi létò. Ṣùgbọ́n lọ́gán tó dé yìí o Olùgbàlà, ayé ẹ létò. Ayé tó ti dàrú tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, lọ́gán tí ó dé. Ọ̀rọ̀ tẹ́nìyàn ti fi ṣàlùfàní rẹ̀ lọ́gán tí ó dé. Ọ̀rọ̀ tí kò dára tí a ti sọ sí ọ lọ́gán tí ó dé. Orúkọ tí kìí ṣe tìyàtà ti pè ọ́ lọ́gán tí ó dé. Àní lọ́gán tí ó dé Olùgbàlà, ayé ẹ létò. Lọ́gán tí ó dé Olùgbàlà, láyé ẹ létò. Lọ́gán tí Jésù dé Olùgbàlà, láyé ẹ létò. Kò sórúkọ táyé ò lè pè ní, wọ́n máa pè ní lágàn lọ́nà gbogbo. Bó o bá lówó lọ́wọ́ àgàn ni, bó o bá bímọ o àgàn ni, bó o bá tẹ́gbẹ́ kó dàgbà àgàn ló jẹ́. Ṣùgbọ́n lọ́gán tí ó dé, sọ pé lọ́gán tí ó dé, àní lọ́gán tí ó dé lẹ́sẹ̀kẹsẹ̀, lọ́gán tí ó dé, lọ́gán tí ó dé Olùgbàlà, láyé ẹ létò. Lọ́gán tí ó dé Olùgbàlà, láyé ẹ létò. Instantly ló ń jẹ́ bẹ́ẹ̀. Bó ṣe ń dé báyìí, wọ́n dẹ̀ yí orúkọ padà. Lọ́gán tí ó dé, lọ́gán tí ó dé, ẹni tá a pè lágàn ẹ máa sọ wípé lọ́gán tí ó dé. Àwọn tá ti forúkọ aburú pè nílẹ̀ wọ̀nyí, lọ́gán tí ó dé. Àní lọ́gán tí ó dé Olùgbàlà, láyé ayé mi létò. Lọ́gán tí ó dé Olùgbàlà, láyé mi létò. Àní lọ́gán tí ó dé Olùgbàlà, láyé mi létò. Àní lọ́gán tí ó dé o àṣẹ ẹ̀dá, láyé mi létò. Àní lọ́gán tí ó dé o Ọlọ́run o. Ìràwọ̀ òwúrọ̀ ọmọ Mẹ́rí yọ sínú ọ̀rọ̀ mi. Alágbára ní Ṣílò ló bá rántí mi sí rere. Ẹnu mi wá kún fún ẹ̀rín ògbógbó. Ayé mi gba ìyípadà ọ̀tun ò lọ́gán tó dé. Ayé mi bá lè tò lọ́tà bá ń wo ìran mi. Ayé mi lè tò lọ́tà bá ń wo ìran mi. Ayé mi lè tò. Ọ̀tá káwọ́rọ̀ ẹnu wọn gbẹ tán lórí ojú kan. Lọ́gán tí ó dé Olùgbàlà, láyé mi létò. Thank you, Lord Jesus, for all that you have.
Hallelujah, hallelujah. Ìdí nìyẹn tó fi dára àti máa yin Ọlọ́run. Ẹ jẹ́ ká padà sórí àwárí wa lórí àmì ìdánimọ̀. À ń sọ̀rọ̀ nípa Jésù Kristi lónìí. Níbi tá a kà lẹ́kọ̀ọ́, ó jẹ́ kó yé wa pé Jésù dédé ronú lọ́jọ́ kan, ó dẹ̀ kọjú sáwọn ọmọ ẹ̀yìn, ó ní ta ni àwọn èèyàn tí ẹ rò pé mo jẹ́ gan? Ó ní àwọn kan sọ pé Elijah ni o, àwọn kan sọ pé bóyá Mósè ló tún padà wá o, àwọn kan ní bóyá Jeremiah ni o, àwọn kan ní bóyá Jòhánù tí Baptist. Ẹ má wo irú àwọn èèyàn tí wọ́n ń pè, wọ́n wò pé àwọn ènìyàn wo ló ti làmìlaka táwọn ti kà nínú ìwé ìtàn.
Ó dàbẹ̀ ń pé arákùnrin yìí fẹ́ jọ, ṣùgbọ́n Jésù fúnra ẹ̀ mọ irú èèyàn tó ń jẹ́. Ìdí nìyẹn tí gbogbo nǹkan tí wọ́n ń sọ yìí tí ò fi jọ lójú, torí òun fúnra ẹ̀ ní òye dáadáa irú èèyàn tóun fúnra ẹ̀ tìkálára ẹ̀ jẹ́. Ìdí nìyẹn tó fi bi wọ́n pé kí ni àwọn èèyàn ti rò pé mo jẹ́ gan? Ní nǹkan báyìí ni àwọn èèyàn ń sọ nípa yín olùkọ́ni, nǹkan báyìí làwọn èèyàn ń sọ. Ó wá ní òkè, mo gbà. Kí ni ẹ̀yin fúnra yín tẹ̀ǹtẹ̀lé mi? Kí lẹ rò pé mo jẹ́? Irú èèyàn wo lẹ rò pé mo jẹ́ gangan? Bíbélì ní pé Símónì Pétérù ó wá dá Jésù lóhùn wípé ó ní ìwọ ni Mẹ̀sáyà náà, ìwọ ni Mẹ̀sáyà náà, ọmọ Ọlọ́run alààyè tí gbogbo èèyàn ń dúró dè. Ṣe rí kinní nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ò mọ̀, nítorí wọ́n ti ka Bíbélì, wọ́n ti ka ìwé mímọ́, ó ti fún wọn ní àwọn èrò kan tí tó wá láti inú àìní òye Bíbélì dáadáa ni o. Nítorí nígbà yẹn àwọn ọmọ Ísírẹ́lì rò pé tí Mẹ̀sáyà bá fẹ́ dé, bóyá ọ̀run á ṣí sílẹ̀, Ọlọ́run á wá sọ̀kalẹ̀ láti òkè ọ̀run, á wá wá gbà wọ́n là. Bí irú àwọn nǹkan tí wọ́n ti rò nìyẹn. Wọ́n ò gbà pé Mẹ̀sáyà lè wá gẹ́gẹ́ bí ènìyàn, pé ó lè bá wọn rìn, pé ó lè ṣe bí ènìyàn lásán. Ẹ mọ̀, so ó jẹ́ nǹkan tó le fún yàn àti gbàgbọ́ pé wọ́n lè sọ pé Jésù Kristi ni Mẹ̀sáyà. Ta ni Mẹ̀sáyà gangan? Òun ni ẹni tó máa wá gba gbogbo aráyé là kúrò lọ́wọ́ èṣù àti ẹ̀ṣẹ̀ tí aráyé ti kó sí nípasẹ̀ ẹ̀ṣẹ̀ Ádámù. Ìdí nìyẹn tó fi ṣòro fún àwọn ọmọ Ísírẹ́lì àti gbàgbọ́ pé Jésù Kristi gangan ni Mẹ̀sáyà yìí, nítorí Mẹ̀sáyà yìí gangan ni ọmọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run tá a dẹ̀ ń sọ kì í ṣe pé bí Ọlọ́run bímọ, ìyẹn ni pé Ọlọ́run ní àwòrán ara ènìyàn. Àti ṣàwárí eléyìí ní ọ̀sẹ̀ tó ní ọdún tó kọjá nípasẹ̀ ìtumọ̀ ọ̀rọ̀ ọmọ Ọlọ́run, wípé Ọlọ́run ní àwòrán ara ènìyàn, ìyẹn pé Ọlọ́run gangan á wá gẹ́gẹ́ bí ènìyàn, á wá gba àwọn ènìyàn là. Ṣùgbọ́n kò yé wọn nígbà náà bó ṣe máa wá. Ó lera fún wọn àti gbàgbọ́ pé Ọlọ́run á wá gẹ́gẹ́ bí ènìyàn lásán tí àwọn èèyàn mọ̀ bí Jésù Kristi. Ìdí nìyẹn nígbà tí Pétérù wá sọ̀rọ̀ ẹ̀, Jésù fúnra ẹ̀ sọ, ó ní pé ènìyàn kan ló sọ eléyìí fún ẹ bí kò ṣe Ọlọ́run gangan. Ìyẹn ni pé ẹ̀mí mi ló fi hàn ẹ́. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Ìyẹn ni pé Jésù mọ irú ènìyàn tóun jẹ́ nígbà tó ń gbé ìgbésí ayé. Ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè pé ẹ báyìí pé Jésù ni Ọlọ́run, kí ló tó fi ń gbàdúrà, kí ló tó fi ń gbàwẹ̀, kí ló tó fi ń ṣe kíní? Ẹ má gbàgbé pé a dá Ádámù láti lè dá Ọlọ́run ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni a ṣe dá Jésù láti lè dá Ọlọ́run nínú àwòrán ẹran ara. Ádámù ni ọmọ Ọlọ́run àkọ́kọ́, Jésù ni ọmọ Ọlọ́run ẹ̀kejì. Kí ni ìtumọ̀ ọmọ Ọlọ́run? Ni pé àwòrán ẹran ara tó lè gbé ẹ̀mí Ọlọ́run, ìyẹn ni pé tó lè gbé ìgbésí ayé Ọlọ́run gangan nínú ayé àfojúrí. Ádámù ni ẹni tó yẹ kó jẹ èso ìyè yìí láti lè di Ọlọ́run nínú ẹran ara, ṣùgbọ́n yálà àti jẹ èso ìyè, ó lọ jẹ èso búburú. Ìdí nìyẹn tí Jésù tó fi wá wá gẹ́gẹ́ bí Ádámù kejì. Ibẹ̀ yẹn kọ́ yà ń lọ, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó yé wa nítorí àwọn tó bá ṣe ń darapọ̀ mọ́ ètò àwárí àti bẹ̀rẹ̀ láti ọdún tó kọjá. Ẹ lè lọ sórí ẹ̀rọ ayélujára YouTube láti lè wo àwọn eléyìí tá a ti ṣe sẹ́yìn kí àwárí yìí kó lè yé wa dáadáa. Ìyẹn ni pé Jésù Kristi ni ọmọ ènìyàn ẹlẹ́ẹ̀kejì tó wá láti ẹ̀dọ̀ Ọlọ́run. Ìyẹn ni pé ẹni tí kò ní bàbá àbí ẹni tí kò ní ìyá. A ti ṣe àwárí eléyìí ní ọdún tó kọjá wípé Joseph kọ́ ni bàbá Jésù Kristi, bẹ́ẹ̀ gẹ́gẹ́ Mary kọ́ ni ìyá ẹ̀. Oríṣiríṣi ẹsẹ̀ Bíbélì la dẹ̀ ti fi ṣe àyẹ̀wò eléyìí wípé Jésù Kristi, Bíbélì jẹ́ kó yé wa pé ó wá pẹ̀lú ẹran ara títí ẹ̀, kò gba nǹkan ní kò gba ohunkóhun tó jẹ́ ohun ti ènìyàn, àbí bóyá ẹ̀jẹ̀ ni àbí omi àbí ẹran ara látọ̀dọ̀ Màríà. Bíbélì ní pé ó wá, ó gbé ẹran ara tiẹ̀ wá láti ọ̀run. Nítorí kí ni? Ádámù àkọ́kọ́ náà, Ọlọ́run fún ní ẹran ara tiẹ̀ láti bẹ̀rẹ̀, Ọlọ́run dá ní pípé ni. Bẹ́ẹ̀ náà ni a dá Jésù Kristi ní pípé. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà láàrin Jésù Kristi àti ti Ádámù ni pé a dá Ádámù gẹ́gẹ́ bí ènìyàn tó ti dàgbà, Jésù fúnra ẹ̀ dàgbà gẹ́gẹ́ bí ènìyàn. Nítorí Ọlọ́run fẹ́ jẹ́ kí ènìyàn ní òye wípé Ọlọ́run lè gbé láàrin ènìyàn gẹ́gẹ́ bí ènìyàn. Ohun èrò àti ìpinnu Ọlọ́run fún ènìyàn láti àtètèkọ́ṣe nìyẹn. Ìdí nìyẹn tí Jésù fi wá gẹ́gẹ́ bí ènìyàn. Òun ni Pétérù wá ń sọ pé ìwọ gangan ni Mẹ̀sáyà, ìwọ ni Mẹ̀sáyà, ọmọ Ọlọ́run tí gbogbo wa ń retí. Ìyẹn ni pé tẹ́ bá wo ìgbésí ayé Pétérù sí ayé àwọn ọmọ lẹ́yìn tó kù, ẹ rí i pé ìyàtọ̀ wà. Nítorí kí ni?
Pétérù jẹ́ ẹni tó ní oore ọ̀fẹ́ àti ní ìfihàn. Ìdí nìyẹn tó fi máa ń béèrè oríṣiríṣi ìbéèrè. Ṣùgbọ́n tẹ́ bá wo ìgbésí ayé àwọn ọmọlẹ́yìn tó kù, wọ́n kàn ń tẹ̀lé Jésù ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan ò mọ̀, wọn ò gbà nínú ọkàn wọn pé Jésù yìí. Ẹ̀yin ẹ wo Tọ́másì nígbà tí a kan Jésù mọ́ àgbélébùú tí ó jíǹde lọ́jọ́ kẹta tí wọ́n ní àti rí Jésù, ó ní níbo, ó ní bẹ́ẹ̀ náà ni ó ti kú dànù, ó ní ò lè gbàgbọ́, ó ní àfi tóun bá wá rí ṣá o, tóun wo ọwọ́ ẹ̀ báyìí tí ìwò yẹn wà ń bẹ̀, ó ní ó ní ìgbà yẹn lòun máa gbà pé lóòótọ́ òun ni Jésù Kristi. Kí ni ìdí? Nítorí ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ náà ló wà lónìí tí wọ́n ń wá sí ilé ìjọsìn tí wọn ò gbàgbọ́ wípé Ọlọ́run wà láàyè. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí ló ń lọ sí ilé ìjọsìn tí wọ́n ń gbàdúrà sí Ọlọ́run, ṣùgbọ́n tí wọ́n gbàgbọ́ nu Ọlọ́run, torí ènìyàn ò lè gbàgbọ́ nu Ọlọ́run kó gbàdúrà sí Ọlọ́run kó tún máa ro èrò míì. Àìní òye irú ènìyàn tá a jẹ́ àbí òye irú ènìyàn tí Jésù Kristi jẹ́ ló fi dàbí ẹni pé ìgbésí ayé ọmọ Ọlọ́run rí rúdurùdu. Tí òye irú èèyàn tí Jésù Kristi jẹ́ tó bá yé wa, àwọn kankan wà tó jẹ́ pé a ti ń jẹ ìyà ẹ̀ látijọ́ yìí tó jẹ́ pé ìyà yẹn dẹ̀ máa dópin lẹ́sẹ̀kẹsẹ̀ tí òye irú èèyàn tí Jésù Kristi jẹ́ tó bá yé wa. Bíbélì jẹ́ kó yé wa wípé Jésù Kristi ní ìwé Jòhánù orí 1, ó ní láti tètè kọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ yóò yàtọ̀ sọ́lọ́run. A kàn jẹ́ kó yé wa wípé apá kan wà ní ara Ọlọ́run tó ń jẹ́ ọ̀rọ̀. Orí nípasẹ̀ ọ̀rọ̀ yìí la wá fi dá ohun gbogbo yẹn ni pé apá Ọlọ́run tó ń jẹ́ ọ̀rọ̀ yìí ló dá ohun gbogbo. Lẹ́yìn rẹ̀ a kò sọ nǹkan tá a dá tí kò ṣe nípasẹ̀ ọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí ló dá ohun gbogbo. Ọ̀rọ̀ yìí ló dá ohun gbogbo. Bíbélì wa jẹ́ kó yé wa ní ẹsẹ̀ 14, ó ní ọ̀rọ̀ yìí paradà ó di ènìyàn. Kàsàbàdì làbàyà. Ọ̀rọ̀ yìí ló paradà tó di ènìyàn tá à ń pè ní Jésù Kristi. Ọ̀rọ̀ yìí kan náà ló di Jésù Kristi. Jésù yìí ló padà ló tún wá di ẹ̀mí mímọ́ tó ń gbénu wa. Tí ẹ̀mí mímọ́ tó dá ohun gbogbo bá ń gbénu wa, kí ni ìdí tí a ò fi lè dá ohunkóhun tá a bá fẹ́ kó ṣẹlẹ̀ sí ìgbésí ayé wa? Àìní ìmọ̀ irú ènìyàn tí a jẹ́ nínú Kristi. Òní Jésù ṣe bí wọ́n pé ẹ̀yin ta lẹ rò pé mo jẹ́? Mo tún bí yín báyìí rí ẹ̀yin tẹ́ ń gbọ́ wa láti ilé, ta ni ẹ rò pé Jésù Kristi jẹ́? Báwo ni Jésù Kristi dẹ̀ ṣe jẹ́ sí yín? Tó bá jẹ́ pé tòótọ́ lẹ pera yín ní ọmọ Ọlọ́run, tẹ́ pera yín ní ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run gẹ́gẹ́ bí Jésù Kristi náà ṣe jẹ́ ọmọ Ọlọ́run, nítorí pé Jésù Kristi ní ènìyàn tó farahàn gẹ́gẹ́ ènìyàn tó rìn ìgbésí ayé yìí gẹ́gẹ́ bí Ọlọ́run. Ó dẹ̀ sọ, ó ní pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú mi, ó ní irú ẹni bẹ́ẹ̀, irú nǹkan tí mo jẹ́ a ó fi fún òun náà. Ìyẹn ni pé òun náà di ọmọ Ọlọ́run bí Jésù Kristi náà ṣe jẹ́ ọmọ Ọlọ́run. Òun náà di kí ni o? Á jẹ́ ènìyàn tó ń gbé Ọlọ́run rìn ní àwòrán ẹran ara tí àwọn ènìyàn lè rí. Tẹ́ ẹ bá gbàgbé ní ọdún tó kọjá, nígbà tá a bẹ̀rẹ̀ sí ní ṣàrò pé kí ni àwọn àmì tá a lè fi mọ̀ pé ọmọ Ọlọ́run, ó ní irú ẹni bẹ́ẹ̀ tó bá gbọ́ wọlé aláìsàn ara ẹ̀ àyà. Kí nìdí? Nítorí ọwọ́ ẹ̀ ò ń ṣọwọ́ lásán mọ́, ẹ̀mí kan ti ń gbénú ẹ̀ tá à ń pè ní ẹ̀mí tó dá ohun gbogbo. Ìdí nìyẹn, ẹ̀mí yẹn ó ti wọ gbogbo ìka àti ẹsẹ̀ àti irun orí ẹ̀ débi pé tó bá gbé ọwọ́ lé aláìsàn, dandan ni kí ara aláìsàn yá. Ṣùgbọ́n tí ọmọ Ọlọ́run yóò bá ní òye wípé òun ti ní ẹ̀mí tó lágbára lórí ohun gbogbo ní ayé yìí, bó gbọ́wọ́ lórí aláìsàn, tí ò bá ṣọ́ra gan, tó bá gbọ́wọ́ lórí kòrò, ó máa kó kòrò. Ṣùgbọ́n tó bá ní òye tá à ń sọ yìí, eléyìí bá ṣe ń ṣàwárí yìí, tó bá gbà pé lóòótọ́ ẹ̀mí yìí ń gbénú mi, irú nǹkan báyìí dẹ̀ ni ẹ̀mí yìí lè ṣe. Tó bá gbé ọwọ́ lẹ́ni tó ní kòrò, kòrò ló máa kú. Hallelujah. Ìdí nìyẹn tó fi ṣe pàtàkì fún wa láti lè ní, láti mọ irú ènìyàn tá a jẹ́. Òun là ṣe ń ṣe àwárí lórí àmì ìdánimọ̀. Jésù ní, ta ni àwọn ènìyàn rò pé mo jẹ́? Ta ni ẹ̀yin rò pé mo jẹ́? Tí wọn ò bá gbà, Jésù á sọ fún wọn torí ó mọ irú èèyàn tóun jẹ́. Ìbéèrè tí màá bi yín lónìí, ǹjẹ́ ẹ̀yin gan mọ irú èèyàn tẹ́ jẹ́? Ṣé ẹ mọ irú agbára tó wà lọ́wọ́ yín lọ́wọ́lọ́wọ́? Ìdí nìyẹn tí Paul fi gbàdúrà fún àwọn Kìrìsìtẹ́nì nínú ìwé Éfésù mẹ́ẹ̀. Ó ní mo gbàdúrà pé kí ojú yín, kí ojú ẹ̀mí yín kó lè ṣí, kẹ́ ẹ lè mọ gígùn àti fífẹ̀ àti jíjìn, àti jíjìn ohun tí agbára Ọlọ́run tí ò ní òdiwọ̀n tó lè ṣe tó wà nínú ayé yín. Nítorí eléyìí tẹ́ bá mọ̀ nìkan lẹ máa jẹ ìgbádùn ẹ̀.
Gẹ́gẹ́ bí olùkọ́ni mi ṣe máa ń sọ, ó ní nígbàkúgbà tí mo bá nílò owó, ó ní mi ò kí ń gbàdúrà fún owó, ó ní mo mọ tí màá ṣe láti lè lówó. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí ló dẹ̀ ti fẹ́ pokùnso nítorí ọ̀rọ̀ owó yìí, wọ́n dẹ̀ pera wọn ní ọmọ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí ló ti fẹ́ ná àná dànù lórí àìsàn, wọ́n dẹ̀ pera wọn ní ọmọ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí ní ìdílé wọn ti dàrú tí wọn ò dẹ̀ rí nǹkan ṣe sí, wọ́n dẹ̀ pera wọn ní ọmọ Ọlọ́run. Kí nìdí? Kì í ṣe pé nítorí pé wọn ò jẹ́ ọmọ Ọlọ́run, ṣùgbọ́n wọn ò mọ̀, kò yé wọn irú nǹkan tá à ń pè ní ọmọ Ọlọ́run. Wọn ò ní àmì ìdánimọ̀ irú ènìyàn tí wọ́n jẹ́ nínú Kristi, kò yé wọn. Ìdí nìyẹn tí mo dẹ̀ fi ń ṣí ojú yín sí lónìí wípé àyàfi ìgbà tẹ́ ẹ bá tó mọ̀, àfi ìgbà tó bá tó yé yín wípé ẹ̀yin jẹ́ ọmọ Ọlọ́run alààyè, ẹ̀yin dẹ̀ gbé ẹ̀mí Ọlọ́run alààyè, ẹ̀mí kan náà yìí ló dá ohun gbogbo. Ìjọ tí kìíní bá yé yín, ìgbà yẹn lẹ máa tó gbé ìgbésí ayé lórí ìpele tó tún ga ju ti bí ẹ ṣe ń gbé tẹ́lẹ̀ pé àá. Ìyẹn ni pé ọ̀rọ̀ ẹnu wa ó ní àṣẹ, ó ní ohunkóhun tẹ́ bá dè ní ayé yìí, a ó dè ní ọ̀run. Nǹkan tó bá dẹ̀ ti dè ní ọ̀run kò sẹ́ni tó lè tú ní ayé yìí. Kai garandos kafayala pondes yaraba. Ó ní ohunkóhun tẹ́ bá tú ní ayé yìí, a ó tú ní ọ̀run. Ṣé rí ọ̀rọ̀ tí mò ń sọ kò ń ṣe kò wà fún pásítọ̀ nìkan. Ṣé ó sọ pé tí pásítọ̀ bá ti dè rárá? Ó ní ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú mi, ohunkóhun tó bá dè ní ayé yìí, a ó dè ní ọ̀run. Ó ní ohunkóhun tẹ́ bá tú ní ayé, a ó tú ní ọ̀run. Kí wá nìdí tẹ́ wá fi ń fúnra yín ní wàhálà? Kí ló yẹ kẹ́ ṣe? Ẹ dè ní ayé yìí, a ó dẹ̀ dè lọ́run. Ó tán. Tó bá ní ohunkóhun tẹ́ nílò, ó ní ẹ béèrè. Ṣé àwọn nǹkan yìí dàbí ẹni pé ẹ màá kàn béèrè, ó dẹ̀ ti tán. Kò jù bẹ́ẹ̀ lọ. Ó ní ẹ béèrè, a ó sì fi fún yín. Ó wá tún sọ kinní kan, ó ní nígbà tẹ́ bá ń béèrè, ó ní ohunkóhun tẹ́yin bá ń béèrè nígbà tẹ́ bá ń gbàdúrà, ẹ gbàgbọ́ pé ẹ ti gbà á, ó ní ẹ ó sì rí gbà. Ìdí tí ẹ fi ń béèrè tí ẹ ò fi rí gbà ni pé nígbà tẹ́ ń béèrè ẹ gbàgbọ́. Kí ni ìtumọ̀ ìgbàgbọ́ tí mò ń sọ ń bẹ̀ yẹn? Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ń sìn tí ẹ̀gbọ́n wa kan bá sọ pé à wò màá send owó kan sí ẹ lọ́la, láti alẹ́ lọ ẹlòmíì àti lọ máa gba àwọn nǹkan sílẹ̀, á ní pé à má wọrí màá fún ẹ lọ́la. Kí nìdí? Ó gbàgbọ́ pé owó yẹn ó ń bọ̀ lọ́la, bó tiẹ̀ jẹ́ pé kò tí ì rí, ó ti ná, nítorí kí ni? Ó mọ̀ pé ẹ̀gbọ́n yẹn kò lè yí padà. Ṣùgbọ́n ọmọ Ọlọ́run mélòó lónìí lẹ́yìn ìgbà tán bá ti gbàdúrà ló lè gbé irú ìgbésẹ̀ rẹ̀ pé à mo ti bí Ọlọ́run, nǹkan báyìí ló dẹ̀ máa ṣe, so jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ló máa ń dúró de pé àjẹ́ kí n rí náà o kó tó di pé, ṣùgbọ́n ó ṣeé ṣe fún àti gba ènìyàn gbọ́ ju Ọlọ́run. Ìdí nìyẹn tó fi sọ pé nígbà tí ìwọ bá gbàdúrà, ó ní gbàgbọ́ pé ohun tó béèrè ni ìwọ ti gbà. Ìgbà náà ló tó lè gbà. Tí o ò bá rìn nípasẹ̀ ìgbàgbọ́, o ò lè rí gbà. Nítorí Ọlọ́run ò kì í ṣe alùpàyídà àbí ẹni tó ń ṣe máyókè, ẹni tó gbàdúrà tó ń retí Ọlọ́run fúnṣẹ́ tó dẹ̀ jókòó sínú ilé tí ò dẹ̀ ṣe nǹkan kan. Ẹjọ́ ṣé májíìkì fẹ́ ṣẹlẹ̀ ní rárá. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹnìyẹn gbàgbọ́ pé òun ti gbàdúrà pé òun ti ríṣẹ́, irú ẹni bẹ́ẹ̀ á dẹ̀ lọ sí kọ́mpìnì tó wù, á dẹ̀ lọ bá wọn pé òun fẹ́ wá máa ṣiṣẹ́. Ṣé àwọn ó dàbí ìwà àṣìwèrè, ṣùgbọ́n ìyẹn ni pé ó gbàgbọ́ wọn Ọlọ́run. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ó máa tẹ̀síwájú, àkókò ò ní gbà wá láàyè. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á máa tẹ̀síwájú nípasẹ̀ àmì ìdánimọ̀ irú ènìyàn tá a jẹ́ nínú Kristi Jésù. A máa tẹ̀síwájú, ṣùgbọ́n ẹ di eléyìí mú títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ wípé ọmọ Ọlọ́run lẹ jẹ́, ẹ ò kí ń ṣe ènìyàn lásán. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ sí ènìyàn lásán kò yẹ kó ṣẹlẹ̀ sí yín. Kí nìdí? Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, a máa tẹ̀síwájú títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyè. Fún àwọn ètò àwárí tá a ti ṣe sẹ́yìn, ẹ lè kọjá lọ sórí ẹ̀rọ ayélujára YouTube Kaftan TV Yorùbá, kẹ́ tẹ Spirit Philip àwárí síbẹ̀. Gbogbo àwárí tá a ti ṣe kọjá pẹ̀lú tòní ẹ ó bá ń bẹ̀. Fún àwọn ètò tẹ́ ẹ bá ti kùnà àbí tí ẹ ò bá ráyè wò, ó ṣe pàtàkì nítorí ẹ ní láti ní ìmọ̀ àti òye yìí láti lè gbé ìgbésí ayé yín lẹ́sẹẹsẹ àti ní ìpele nípele. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa tẹ̀síwájú lórí ètò àwárí. Ó dàbọ̀.